Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ọ̀rọ̀ lórí ìkìlọ̀ pàtàkì tó jáde lánàá ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2025 fún gbogbo àwọn ọmọ aládé, pàápàá jùlọ àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, nítorí bẹ̀rẹ̀ láti àná lọ, ó ti di èèwọ̀ fún ẹnikẹ́ni níbikíbi lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, láti dárúkọ Oòduà Nation, torí lára ẹ̀ṣẹ̀ tó ga jù ní orílẹ̀-èdè DRY ní pípe Oòduà Nation jẹ́, àti pé kò sí lákọọ́lẹ̀ níbì kankan lágbàáyé wípé wọ́n ti fìgbà kan pé ilẹ̀ Yorùbá ní Oòduà Nation rí, yàtọ̀ sí Yorùbá Land, Yorùbá Country, Yorùbá Kingdom, Yorùbá Nation. Àwọn orúkọ wọ̀nyí ni wọ́n ń pe orílẹ̀-èdè Yorùbá ṣáájú ìgbà kí amúnisìn tó dá Nàìjíríà sílẹ̀. Gbogbo àwọn orúkọ yìí ló sì ti wà lábẹ́ Democratic Republic of the Yorùbá lónìí, torí ní kété tí a ṣe ìkéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022 nílẹ̀ Yorùbá ti di Democratic Republic of the Yorùbá. Nítorí náà, gbogbo ọmọ aládé, a ò fẹ́ gbọ́ ohunkóhun tó ní ṣe pẹ̀lú Oòduà Nation mọ́ ní DRY, torí ìdílé kan ní Oòduà jẹ́ nílẹ̀ Yorùbá. Bákan náà, gbogbo ẹ̀yin onítànkítàn tí ẹ̀ ń pa ìtàn tí kò yẹ káàkiri, ẹ lọ ṣọ́ra yín gidigidi. Ìran Yorùbá ò pé méjì, ọ̀kan ṣoṣo nìran ọmọ aládé. Kò dẹ̀ sí èmi jù ọ́, ìwọ ò tó mi. Bẹ́ẹ̀ sì ni àparò kan ò ga jù kan lọ. Pàápàá jùlọ, kò sí ohun tó ń jẹ́ ọba mọ́ ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, DRY. Fún ìdí èyí, ọmọ aládé, ẹ jẹ́ kí a ṣọ́ra gidi. Ọ̀rọ̀ pé mi ò gbọ́ ò sí ńbẹ̀. Ẹ má ṣe jẹ́ kí a pẹ̀lú ọ̀bọ jáwùrà nípa títasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin orílẹ̀-èdè DRY. Bákan náà, ibikíbi tí a bá ti rí àwọn fọ́nrán tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa Oòduà Nation tàbí ṣíṣe lòdì sí ìṣọ̀kan ìran ọmọ aládé, ẹ jẹ́ kí a ṣe àkásílẹ̀ rẹ̀ kí a sì fi ránṣẹ́ sí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, DRY.
Ó tó gẹ́, alùbàtà kì í dárin. Ìkìlọ̀ pàtàkì láti ọ̀dọ̀ àwọn alákòóso wa wípé láti ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2025, kí ẹnikẹ́ni má ṣe dárúkọ Odùduwà Nation mọ́ ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Kò sí ohun tó ń jẹ́ Odùduwà Nation nítorí ìdílé kan péré ló jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ohun tí wọ́n mọ Yorùbá sí tẹ́lẹ̀ ní Yorùbá Nation, Yorùbá Country, Yorùbá Land. Ohun tí gbogbo àgbáyé mọ̀ wá sí tẹ́lẹ̀ nìyí. Bẹ́ẹ̀ sì ni àwọn orúkọ wọ̀nyí ti wà ní abẹ́ Democratic Republic of the Yorùbá. Àwọn ọ̀tá ìran, àwọn ìkà ènìyàn, àwọn ọ̀bàyéjẹ́ ni wọ́n fẹ́ dá ìjà sílẹ̀ sáàárín àwọn ọmọ aládé wípé èmi jù ọ́, ìwọ ò tó mi. Òun ni wọ́n fẹ́ dá sílẹ̀ sáàárín àwọn ọmọ aládé. Ẹ má ṣe gbé ètò wọn tàbí ẹ polówó wọn káàkiri, nítorí ó ti di ẹ̀sùn sí ẹnikẹ́ni tó bá gbé ètò wọn tàbí ó fi ń ṣe ètò tàbí ó ń kéwì nípa rẹ̀, ó ti di ẹ̀sùn sí wọn ní ọrùn. Bí ẹnikẹ́ni bá sì ń ṣe ètò lé lórí tàbí ó ń kéwì nípa rẹ̀ tàbí ó ń sọ̀rọ̀ nípa rẹ̀, kí àwọn ọmọ aládé bá wa mú orú ẹni bẹ́ẹ̀, ẹ bá wa gé àwòrán wọn àti ohùn wọn, ẹ fi ránṣẹ́ sí àwọn ìkànnì orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Orú ẹni bẹ́ẹ̀ yóò fojú balẹ̀ ẹjọ́ nígbà tí àkókò bá tó. Mi ò gbọ́, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ò mọ̀, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sóhun tí ó wù kí a lè ṣe nígbà tí àkókò bá tó. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká sá fún àwọn ìkà ènìyàn. Gbogbo àwọn ọmọ DRY, gbogbo àwọn ọmọ Democratic Republic of the Yorùbá, ẹ jẹ́ ká sá fún àwọn ìkà, àwọn ọ̀tá ìran, nítorí pé orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ó ti di orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá ni àkọ́kọ́.
Ẹ̀yin ọmọ bíbí ilẹ̀ Yorùbá tó wà nínú ilẹ̀ Democratic Republic of Yorùbá, ẹ gbọ́ ìkìlọ̀ pàtàkì yìí látẹnu àwọn alákòóso ilẹ̀ Democratic Republic of Yorùbá. Ìkìlọ̀ náà nìyí pé ó di ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá wí pé Odùduwà Nation ni òun ń ṣe, àti àwọn tó mú àbá yìí wá àti àwọn tó gba àbá yìí gbọ́, ó di ẹ̀ṣẹ̀ fún gbogbo wọn o. Kò sí ohun tó ń jẹ́ Odùduwà Nation. Ilẹ̀ Yorùbá ìkan ṣoṣo ni, kò pín sí méjì. Ilẹ̀ Yorùbá sì ti dúró, kò sì sí ohun tó lè yí padà. Àwọn ọ̀fọ́n, àwọn olè, àwọn gbéwírí, àwọn jàgùdà, àwọn tó ta ìran wọn nítorí owó, àwọn ló tún mú àbá yìí wá o. Àti àwọn tó gba àbá yìí gbọ́ àti àwọn tó ń tẹ̀lé wọn, ó di ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni tó bá wí pé Odùduwà Nation lòun ń ṣe o. Kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Democratic Republic of Yorùbá ní ìlú Yorùbá, ilẹ̀ Yorùbá, ó sì ti dúró, kò sì lè yí padà. Ẹ má gbà wọ́n gbọ́ o. Wọ́n ṣe léyìí láti da omi tútù, láti dàrú ni o, láti mú iyèméjì bá yín ni o, láti jẹ́ kí ọkàn yín kó pín sí méjì ni o. Ẹ má gbà wọ́n gbọ́. Wọ́n ti tún dé, àwọn ọ̀fọ́n, àwọn olè. Láìpẹ́ láì jìnnà, a ó wọnú ògo wa lọ, a ó sì jẹ ire ilẹ̀ náà. Èyí ni ìkìlọ̀ náà wípé ó di ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni tó bá ṣe léyìí, tó bá ní Odùduwà Nation lòún ṣe, ó ti lu òfin ilẹ̀ Democratic Republic of Yorùbá. Èyí ni ìkìlọ̀ náà. Ẹ ṣé, ẹ̀yin ọmọ aládé.
Ìkìlọ̀ tó gbẹ̀yìn, ìkìlọ̀ tó gbẹ̀yìn.
Ìkìlọ̀ tó gbẹ̀yìn. Èyí ni ìkìlọ̀ pàtàkì láti ẹnu àwọn adarí wa ní Democratic Republic of the Yorùbá pé láti ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2025, pé ẹnikẹ́ni yòówù kó lè jẹ́ kò gbọ́dọ̀ sọ ọ́ jáde pé Oòduà Nation, nítorí pé kò sí irú rẹ̀ níbikíbi lágbàáyé tí wọ́n ti ṣe àkọsílẹ̀ rẹ̀ nípa Oòduà Nation. Èyí ti di ẹ̀ṣẹ̀, ó sì ti di ọ̀ràn ńlá sí ẹni tí ó bá pe Oòduà Nation. Ìdí ni pé ìdílé kan ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe orílẹ̀-èdè. Orúkọ tí ó fẹsẹ̀ múlẹ̀ daindain tí gbogbo àgbáyé mọ̀ ní Yorùbá Nation, Yorùbá Kingdom, Yorùbá Country, tí ó sì ti di Democratic Republic of the Yorùbá lónìí. Kò sí nǹkan kan tí ń jẹ́ Oòduà Nation rárá. Ẹ̀yin ọmọ aládé, tí ẹ bá rí ẹnikẹ́ni tí ó dárúkọ yìí Oòduà Nation, yálà ó sọ ọ́ lọ́rọ̀ ni, ó ya àwòrán rẹ̀ ni, tàbí ọ̀nàkọnà yòówù kó lè gbà pé ẹ ká fọ́nrán náà sílẹ̀, ẹ fi ṣọwọ́ sí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa ti orílẹ̀-èdè DRY. Kò sí àyè fún ìwà ìwọ ò tó mi, ìwọ ò jù mí. Bẹ́ẹ̀ ni àparò kan ò ga jù kan ní DRY, pàápàá jùlọ kò sí ọba ní ilẹ̀ Yorùbá. Ọ̀kan ni wá, kò sí ìyapa láàárín wa, Yorùbá ni gbogbo wa. Ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ kí a kíyèsára lórí ọ̀rọ̀ yìí, nítorí pé ẹni bá pe Oòduà Nation yóò fijú winá òfin Democratic Republic of the Yorùbá.
Kéré o, kéré o, kéré o! Ìkéde pàtàkì láti ọ̀dọ̀ àwọn aláṣẹ orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Láti ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2025, ó ti di ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni tí í ṣe ọmọ Yorùbá láti polongo, pariwo, kéde, sọ tàbí pé Odùduwà Nation nínú orílẹ̀-èdè Yorùbá tí a mọ̀ sí Democratic Republic of the Yorùbá, DRY. Yorùbá kan ṣoṣo ni gbogbo wa, nígbà tí Odùduwà jẹ́ ìdílé kan nílẹ̀ Yorùbá. Lọ́jọ́ àná sì nìyí, ohun tó wà lákọsílẹ̀ tí gbogbo àgbáyé sì mọ̀ ní Yorùbá Nation tàbí Yorùbá Kingdom. Kò gbọ́dọ̀ sí ẹlẹ́yàmẹ̀yà ní orílẹ̀-èdè Yorùbá. Nídìí èyí, kẹ́yìn òpìtàn ìsọnù adorí ìtàkodò, kẹ́ ẹ lọ ṣọ́ra gidigidi. Kò sí ohun tí jẹ́ Odùduwà Nation, ẹ jẹ́ ká ṣọ́ra o. Lára àwọn ẹ̀ṣẹ̀ tó burú jùlọ ní pípe Oòduà Nation nínú orílẹ̀-èdè Yorùbá, DRY. Ẹni tó bá kọtí ikún sí ìkìlọ̀ yìí yóò dá ara rẹ̀ lẹ́bi. Ọmọ aládé gbogbo, eku ilé wọ́n gbọ́ o, kó sọ fún toko, kádùn ó gbọ́, kó rò fún òbẹ̀. Ẹ wí falára, ẹ sọ fàjèrò, ẹ kéde ìkìlọ̀ yìí káàkiri orílẹ̀-èdè Yorùbá pé ẹnikẹ́ni tó bá pe Odùduwà Nation lórílẹ̀-èdè Yorùbá, olúwa rẹ̀ yóò fi mú kàtà òfin. Ìkìlọ̀ tó gbẹ̀yìn nìyí o. Ogun àwítẹ́lẹ̀ sì nìyí, kì í parọ́ àrò tó bá gbọ́n ni o. Kí Ọlọ́run Olódùmarè kó bùkún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá lákọ̀ọ́kọ́.